A kò tí ì fi Gbádégẹṣin jẹ Aláàfin o. Èyí nígbà tí ọba tuntun máa gorí ìtẹ́. Mákindé sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà làwọn afọbajẹ. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí nìròyìn gba orí ẹ̀rọ ayélujára kan pé ọmọọba Lukuman Mọ́fojúdọ́lá Gbádégẹṣin ti di Aláàfin Ọ̀yọ́. Wọ́n ní ìjọba ti ń gbé ìgbésẹ̀ láti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọba ìlú náà tuntun. Ṣùgbọ́n ìjọba fúnra rẹ̀ ti tako ìròyìn ọ̀hún. Wọ́n láwọn ò tí ì fọwọ́ sí èyíkéyìí nínú àwọn ọmọ oyè tó ń làkàkà láti gorí ìtẹ́ bàbá wọn. Kọmíṣánná fẹ́tò ìròyìn, àṣà àti ìrìn àjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún, ẹni tó fi ìdí ìròyìn yìí múlẹ̀, ṣàlàyé pé bákan náà ni gbogbo ọmọ oyè tó ń dupò Aláàfin ṣe rí níwájú ìjọba, àti pé ẹnikẹ́ni tí àwọn Ọ̀yọ́mèsì bá fà kalẹ̀ níjọba yóò gbé ọ̀pá àṣẹ fún gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, fúnra rẹ̀ ti ṣàlàyé ìdí tí àwọn afọbajẹ pẹ̀lú ìjọba kò ṣe tí ì fọba tuntun jẹ nílùú Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́. Ó ní ohun tó fà á ni pé níṣe làwọn fẹ́ gbé ètò náà gba ọ̀nà tó tọ́ láti dènà àwọn àṣìṣe tó ti wáyé ṣáájú, èyí tó máa ń fa wàhálà lẹ́yìn tí ọba tuntun bá gorí ìtẹ́ tán. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Ibà Sàmù ilẹ̀ Ọ̀yọ́, Olóyè Lámìdí Oyèwálé, tó jẹ́ ọ̀kan nínú àwọn afọbajẹ ìlú yìí náà sọ pé àwọn Ọ̀yọ́mèsì kò tí ì fẹnukò lórí ọmọ oyè tí yóò gorí ìtẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò àdúrà ìrántí ọdún kan tí Aláàfin àná, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta ti wàjà, Olóyè Oyèwálé fi dá gbogbo ará Ọ̀yọ́ lójú pé nígbà tí yóò bá fi di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí, Aláàfin tuntun yóò ti gorí ìtẹ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ṣẹ̀ṣẹ̀ pé ọdún kan báyìí tí ọba wa wàjà ni kó tó di pé Aláàfin Adéyẹmí tó gbéṣẹ̀ yìí gorí ìtẹ́. Odidi ọdún 3 nípò ọba fi ṣòfò láìsí Aláàfin kankan lórí ìtẹ́. Ṣùgbọ́n kò ní pẹ́ tó bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí tá a fi máa yan Aláàfin tuntun. Ìpèníjà kékeré làwa afọbajẹ kan ní lórí bá a ṣe máa yan ọba tuntun. Ṣùgbọ́n mo fi dá yín lójú pé nígbà tí wọ́n bá fi máa búra fún gómìnà Mákindé fún sáà kejì nípò gómìnà, Aláàfin tuntun yóò ti wà lórí ìtẹ́. Bẹ́ẹ̀ ni Olóyè Oyèwálé ṣe sọ. Wálé Àjàó ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.